Ọmọkùnrin kan wà, ó níyàwó àti ọmọ sílùú òyìnbó. Ó máa ń lọ sí Nàìjíríà láti lọ ṣe business. Nàìjíríà ló lọ, ló bá pàdé ọmọbìnrin kan, ló bá wò pé, "Ah, ìyàwó mi ò ṣàsí níbi tí mo bá lè máa bá ọmọbìnrin yìí ṣeré, kò sí ohun tó burú ń bẹ́ẹ̀." Ló bá bẹ̀rẹ̀ sí ní yan lálẹ́, ló bá jọ yanra wọn lálẹ́. Ìyàwó wà nílùú òyìnbó, àmọ́ òun àti ìyàwó ẹ̀ nífẹ̀ẹ́ ara wọn. Wọ́n dẹ̀ make sure wípé wọ́n máa ń sọ̀rọ̀ lóòrèkóòrè tí wọ́n bá jọ sípò. Kódà tí wọ́n bá jọ wà papọ̀, wọ́n tún máa jọ ń sọ̀rọ̀. Ọ̀rẹ́ làwọn méjèèjì, they are very close. Nígbà tó yá, ó di wípé ìgbà tọkọ ti ń ṣàgbèrè, tó bá ti travel kúrò nílùú tí wọ́n ń gbé nílùú òyìnbó, tó bá ti lọ sí ìlú wa lọ́hùn, kò kí ń really fún obìnrin yẹn ní attention. Ṣe mọ̀ wípé mo máa ń sọ dáadáa lórí program mi wípé you cannot love two people at the same time. It is not possible. It's either you stop loving your wife for your side chick or you stop loving the side chick for your wife, for your family. Ìkan nínú méjèèjì ni. So ẹ lè nífẹ̀ẹ́ èèyàn méjì pọ̀. So ó máa affect ọkùnrin tó bá dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní máa nurse síta, ó máa affect ìyàwó inú ilé 100%, àfi ẹni tí kò bá lákìyèsí bọ̀rọ̀. Tó bá jẹ́ wípé ọkọ àti ìyàwó tí wọ́n close dáadáa ni, ó máa tètè lákìyèsí pé nǹkan kan ń ṣẹlẹ̀, because changes máa wà. Ṣe mọ̀ pé change ló constant? So nígbà tó yá, ìyàwó béèrè lọ́wọ́ ẹ̀ wípé, "Ah, ọkọ mi, èmi àti a kì í sábà ń ṣe bá a ṣe ń ṣe tẹ́lẹ̀." Àmọ́ ó ní no, nítorí pé mò ń busy ni, kò sí nǹkan kan. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, kó tó di wípé wọ́n sùn, wọ́n máa ti jọ ń sọ̀rọ̀. Ó ti di wípé ọkọ máa sùn láìpẹ́ ìyàwó. Ara ti ń fùyàwó. Ṣe mọ̀ pé ẹni tó bá já, tó bá wà ní street náà, á wò pé, "Àá, kí ló ń ṣẹlẹ̀?" Àmọ́ ọkọ fàákékọ́rí, ó ní, "Rárá o, kò sí ohun tí mò ń ṣe tí mo fi ń pamọ́ fún ẹ o, mo busy ni." Ìyàwó dẹ̀ gbà bẹ́ẹ̀ nítorí pé trust ọkọ ẹ̀, ó dẹ̀ love ọkọ ẹ̀. Nígbà tí ọkọ padà dé ìlú òyìnbó lẹ́yìn bí oṣù bíi mélòó, ìyàwó lóyún. Ìgbà tí ìyàwó lóyún, Olúwa ṣeun, inú wọn dùn, wọ́n yọ̀ ṣẹ̀ṣẹ̀. Ìyàwó gba ilé ìwòsàn lọ láti lọ ṣe àyẹ̀wò. Ṣe mọ̀ kọ́ máa ṣe blood work, wọ́n máa ṣe test. Ọkọ ò sí nílé nígbà yẹn. Nígbà tí ìyàwó ṣe blood work, ìgbà tí wọ́n máa send result sí níbi ọjọ́ 2 sí ọjọ́ 3 lẹ́yìn ìgbà yẹn, bí wọ́n ṣe sọ fún pé ó ní HIV nìyẹn. Ó ní HIV. Arábìnrin yìí fẹ́ wọlẹ̀, ayé sú, ó dùn ún, ó bínú, ó jó lára látara àgbèrè tí ọkọ ṣe. At first, wọ́n láwọn kọ́kọ́ ń wò wípé, "Ah, àbí àwọn lo sharp object ni, àwọn ò kí ń jáde, àwọn ò ń lọ síbi kínní, àwọn ò ń ṣe gbà, àwọn ń gẹrun ni, àwọn ò kí ń ṣerun tábà ní bóyá àbíbi táwọn tún ti lọ ṣerun ni, àwọn dẹ̀ máa ń ṣe nǹkan àwọn fúnra àwọn nínú ilé ni, àwọn ọmọ òun gẹ̀. Kí ló wá ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?" Wọ́n nígbà tọkọ dé, àǹtí ní pé inú àwọn ò ṣáàdùn. Wọ́n láwọn ò bùn ọkọ gbọ́ títí tó fi padà dé ìlú òyìnbó. Ìgbà tó dé, àwọn sọ fún pé, "Ah, arákùnrin ọkọ mi, wọ́n ní pé nílé ìwòsàn, wọ́n ní pé kájíjọ wá, ṣọmọ wípé wọ́n máa ṣe àyẹ̀wò fún wọn náà gẹ́gẹ́ bí ọkọ àtìyàwó tí a jẹ́." Ìgbà tọkọ ní kò sí wàhálà náà, bá kóra wọn sínú ọkọ̀, ó di ilé ìwòsàn. Ṣẹ̀dẹ̀ mọ̀ wípé nítorí pé wọ́n ti mọ̀ pé obìnrin yẹn ó ti ní HIV virus yẹn, so dandan ni kí wọ́n tètè ṣe test fún àwọn tó bá wà láyìíká tí wọ́n jìjọ ń gbé láti mọ status àwọn tó kù. So àǹtí yẹn ní àwọn láti sọ fún wọn ní pé kíákíá ni, kò kí ń ṣe kálọ kábọ̀ ní àyẹ̀wò tí wọ́n máa ṣe fún ọkọ àwọn o, káwọn lè mọ ibi táwọn ń lọ gangan. Nígbà tí wọ́n máa ṣe àyẹ̀wò, wọ́n dúró sí ilé ìwòsàn títí tí result fi jáde. Ìgbà tí result jáde ni wọ́n sọ wípé arákùnrin yẹn náà ó ní HIV. Wọ́n ní arákùnrin ìbára jẹ́, wọ́n gbára janlẹ̀, wọ́n sunkún, wọ́n ṣe ara wọn gbọ̀n gidi gan ni, he was shivering. Ǹjẹ́ báwo ló ṣe jẹ́? Ìṣe ni arábìnrin ní àwọn bẹ̀rẹ̀ sí ní fi lock aṣọ ọkọ wọn nílé ìwòsàn. Ẹ̀yìn dẹ̀ mọ̀ pé ìlú òyìnbó, wọ́n máa tètè kó sí wọn láyé pé, "Excuse me, what's going on?" Nǹkan kan. Wọ́n ní ìgbésí ayé wọn kò rí bákan náà mọ́, ìgbéyàwó wọn kò rí bákan náà mọ́ nítorí ìṣìnà ṣíṣe, nítorí àgbèrè. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan làwọn ọkùnrin ò mọ̀. Láwọn ọkùnrin tó máa ń ṣe àgbèrè, ọ̀pọ̀lọpọ̀ máa ní ìyàwó, máa ní family títí wọn, wọ́n á tún máa ní serious relationship pẹ̀lú obìnrin míì níta. Kò wá kí n ṣe serious relationship nìkan o, obìnrin tó jẹ́ wípé kò kì í ṣe ìyàwó yín tó wà nínú ilé yín, tẹ́ mọ̀ wípé ẹ̀yin méjèèjì lẹ́jọ́ ń rí òwò ara yín, lẹ́jọ́ ń ṣe eré lọ́kọláya. Nígbà tí ẹ̀yin bá wà pẹ̀lú orú obìnrin bẹ́ẹ̀ nìkan náà lẹ máa lè kógi wọnú ojú ara ẹ̀. Tí kò bá sí pẹ̀lú yín, tẹ̀ sí pẹ̀lú ẹ̀, ṣẹ́yìn nìkan lẹ ń bá alájọṣepọ̀? Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ò kí ń rò ó. Ṣẹ́yìn nìkan lẹ ń bá alájọṣepọ̀? Ìmí àti ẹ̀tún ní serious relationship pẹ̀lú obìnrin níta, á tún máa lé ọkùnrin lára ẹ̀, á máa lé ọkùnrin lára ẹ̀. How do you, báwo lẹ ṣe fẹ́ kó work? O dẹ̀ ń claim pé o nífẹ̀ẹ́ ìyàwó, o nífẹ̀ẹ́ ilé ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn side chick níta náà mọ àṣírí ìyàwó nínú ilé. Wọ́n máa ń mọ ìyàwó, ìyàwó kì í sábà mọ̀ wọn. Ẹ̀yin ọkùnrin, ẹ ṣọ́ ara, Ẹ lè ní ìkóra ẹni níjàánu. Dandan kọ́ làgbèrè ṣíṣe. Àgbèrè tẹ́ máa ṣe tó máa kó bá yín, tó máa rán yín lọ sí ọ̀run àrèmábọ̀, àbí tó máa da àìsàn àbí wàhálà sí nínú ìgbésí ayé yín. Ẹ ṣọ́ra ṣe. Bí ẹlòmíì ò ní ní àìsàn, ṣùgbọ́n ìfàyàlàyà irú spirit ẹni tó ń bá lájọṣepọ̀, ó mọ nǹkan tó lóun mọ bí ó ní bad luck, ó mọ̀. Tẹ́ bá dẹ̀ ti ṣe tiyín níta, ẹ tún máa wá sínú ilé náà, ẹ tún máa wá ga lé ìyàwó yín nínú ilé. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló ti kó àìsàn, ọ̀pọ̀lọpọ̀ wàhálà. Ọmọ mi, side chick, girlfriend tá a máa tún fún ẹ ní gift kó lọ fún ọmọ ẹ nínú ilé, ìwọ náà tún present ẹ fọmọ ẹ, bóyá nǹkan jíjẹ ni, bóyá nǹkan wíwọ̀ ni. Ẹ ṣáà ń kó bad luck, ẹ ń kó rí burúkú, ẹ ń kó wá sínú ìgbéyàwó yín nítorí ìṣekúṣe, nítorí àìmójúkúrò, nítorí wípé ẹ ayé ń ṣerú ẹ, ọkùnrin ni mí. Ha ha, àǹtí yẹn wọ́n sì wà lẹ́nu ẹ̀ kọ́ ló ń sọ wọ́n láyọ̀ àti.